Ààyè tí a wà yìí,
Tí a wà yìí,
a máa lè jẹ́ ara wa ni.
A fara dára wa ni.
Àkọ́kọ́, àsílá sàdátù.
Àti ní àsàlátù.
Tìbí túmọ̀ sí pé a ní gbogbo agbára.
A ní gbogbo agbára.
A sì sí ní mọ́sálásí jùmọ̀.
Àti ní mọ́sálásí jímọ̀.
Ṣùgbọ́n lónìí àwọn aláwùjọ àwọn tí Ọlọ́run pé ní làákàyè.
Ọlọ́run bá pé ní làákàyè.
Àwùjọ àwọn tí wọ́n fi ayé wọn dá sí ayé aláyé tó sì tòrò. Torí pé tí wọ́n pè ní mẹ́sẹ̀gì kì í ṣe wáàsí nìkan làá fi di sí Ọlọ́run.
Ìsìnwá sí nìkan.
Gbogbo tí àwọn tí wọ́n pè wá ń ṣe tẹ́ rí yẹn,
Kárí ni.
ẹ̀rín ìbẹ̀rẹ̀ lòmíì fẹ́ wò, kò retí àti kò ṣetán àti mú ọgbọ́n tó wà níbẹ̀.
Ìsìnkú àti mú ọgbọ́n tó ń bẹ níbẹ̀.
Yorùbá náà sì sọ wọn ní òdodo a máa bẹ nínú àwàdà. Nǹkan míì tí a ń pè ní àwàdà kẹ́ríkẹ́rí, bẹ́ẹ̀ bá jẹ́ tó níròyìn gan, yóò rí tiẹ̀ gbámú bẹ̀ kí wọ́n tó parí ẹ̀.
Àdà kẹ́ríkẹ́rí. Allahu Akbar.
Akí Ọlọ́run tó dá wa lórí rẹ̀rẹ̀
Allah.
tó bá mú kálukú ní tí ó fi ṣe ayé.
Tí ó fi sí ayé.
Ọlọ́run ò dẹ́nì kankan tí ò wúlò, tí ò bá wọn tó wúlò sí lókù.
Allah.
ما شئت كان وإن لم أشاء.
Àwọn míì, wọn tá yóò fi máa wárí fún wọn lówó.
Àwọn míì. Ó ní owó.
Àwọn míì sì ń bẹ.
Àwọn míì bẹ.
Ìmọ̀lá yóò fi máa wárí fún wọn.
Ayé fún wa wárí fún wọn.
Àwọn míì, ọpọlọ wọn tó ju tẹgbẹ́ lọ.
Tó ju tẹgbẹ́ lọ.
Òye, wisdom.
وما شئت إن لم تشاء لم يكن.
Àwọn míì, agbára lọ́wọ́ fún wọn bí àbí gómìnà kankan bọ́ ọgbọ́n bọ́ olówó, wọ́n fi agbára jẹ ó yàtọ̀ bá jòkó jẹ.
Allah.
خلقت العباد على ما علمت.
Kò lọ wí.
ففي العلم يجري الفتى والمسن.
Gbogbo ọ̀tá wá wí.
Gbogbo ọ̀tá wí yìí.
Àkàndá Ọlọ́run ni wọ́n.
Àkàndá Ọlọ́run ọba ni wọ́n.
فمنهم شقي ومنهم سعيد.
Àfihàn kí Ọlọ́run.
ومنهم قبيح ومنهم حسن.
Wọ́n ní kẹ́ ló wà ní ìdí ẹ̀ na white ni.
على ذا منعت وهذا خذلت.
Àkí àsìyìn ànábì tiwa Muhammad.
صلى الله عليه وسلم.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ wà níbí.
Ẹ̀ ń bẹ níbí.
Ẹ̀yin orí adé, mo kí bàbá wa ọlọ́fà.
Kábíyèsí o.
Tí bàbá wa asálọ́fà ń sojú wọn.
Wọ́n sojú wọn.
Ẹ̀yin àgbàlagbà, bàbá ọlẹ́rìí pààyàn, ẹ̀kú láéláé.
Láíláí.
Bàbá wa ẹlẹ́kùn gbọ́n, my lord. Ó dáa, ẹwà èdè ní asálọ́fà, ta ló lè tú palẹ̀?
Wọ́n lè tún palẹ̀.
Asálọ́fà, asálọ́fà tí ẹ jókòó yìí.
Tí wọ́n jòkó yìí.
Olóyè ńlá asálọ́fà. Kí ni túmọ̀ asálọ́fà?
Kí ni túmọ̀ rẹ̀?
Kábẹ́rẹ́ ń bẹ̀rù tó bá lọ ọmọ kàtà kì í sọ tó ọmọ.
Ó ṣàlàyé fún
Asálọ́fà, ẹrù kí gbogbo ní ẹ sá lọ ni.
Sá lọ ni.
Kágbẹ́ ní asá lọ mú nílé tó gbó kọ mọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti kúrò lóòlù.
Bàbá ẹlẹ́bùnmọ́ ẹni gbọ́lé asálọ́fà lọ́fà. Bàbá nílé pààyàn mọ́. Ẹ lọ kọmíṣánná ìwọ olóòlùwà, ọba kan bẹ tó jẹ nílé wọn ẹ̀kọ́ títí níbí, ó lò more than 130 years.
Allahu Akbar.
Ó lò tẹ́lẹ̀ ní 130 ọdún láyé.
Ní ẹ̀gùn.
Nígbà tó bá gbé 140 ọdún tí lọ 150, àgbà wa dé.
Àgbà dé.
Wọ́n wàá gbé sí òrùn láàárọ̀.
Wọ́n gbé yárùn.
Kó yá àrùn díẹ̀.
Yárùn díẹ̀.
Tó bá dọwọ́ àgbo bíi 11:30 tó rọ̀ tí ń tara díẹ̀, wọ́n tún gbé wọlé.
Wọ́n tún gbé wọlé.
Bọ́ọ̀lù ń lọ À ń lọ létí ọtí ń sá ọlọ́fà lóòrùn. Àsúnkí èdè ló di asálọ́fà.
على ذا منعت وهذا خزلت.
Kí ló máa kí ló máa pé ẹ̀ sálọ́fà o.
وهذا أعنت وذا لم تعن.
Kápẹ́ ní asálọ́fà. Ọmọ tá ló lè jẹ́ ókọ̀ ọ̀lẹ́.
Kò sí.
Ọmọ òní lè jẹ́ ókọ̀ ọ̀lẹ́. Pé àwa tí bàbá wa sálọ́fà àfẹ́ ló kọ. Ilé asá ọlọ́fà lóòrùn ló di asálọ́fà.
Ìyá sálọ́fà.
خلقت العباد على ما علمت.
Mo kí i púpọ̀.
ففي العلم يجري الفتى والمسيء.
Ṣàkóso ní òkú. Ṣàkóso ní ògùn mo kí i.
فمنهم شقي ومنهم سعيد.
Bàbá alágbùrè mo kí i.
ومنهم قبيح ومنهم حسن.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Mo kí ẹ̀yin eléré orí ìtàgé. Àbẹ́ẹ̀rí nǹkan ló wẹ tá a máa wò.
A máa wò.
Ìyá wa àgbẹ̀ ní agbọ́n. Ah, ah. Mo rí ní lójú fètètè lónìí. Mo lọ rí.
على ذا منعت وهذا خذلت.
Mo fẹ́ ká gbó fún agbọ́n rẹ̀ ní.
وهذا أعنت وذا لم تعن.
Mo kí atọ́pinpin ọlọ́fà.
ما شئت كان.
Mo ló wà ní ìsìn.
وإن لم أشاء.
Àtò.
وما شئت إن لم تشاء لم يكن.
Mo ń retí bàbá Wándé.
خلقت العباد على ما علمت.
Mo ń retí wọn.
ففي العلم يجري الفتى والمسيء.
Àbíkálàmù.
ففي العلم يجري الفتى والمسيء.
Ẹ kú nílé òní ní àríkálàmù.
فمنهم شقي ومنهم سعيد.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fèrè yín dùn wá nínú.
Dùn wá nínú.
Tó ìpínlẹ̀ ara tá a wá ṣe láyé ni mo fẹ́ sọ lónìí.
Bẹ́ẹ̀ni, wọ́n fẹ́ yẹjú ẹ̀fọn alẹ́ yìí.
Kí ẹ̀jẹ̀ ní àwọn ńláńlá. Kí mi lọ. Àti ìyá wa ìyàwó wọn. Mo sọ̀rọ̀ kan tó yẹ kó yé yín. Àṣejèrè. Pé àwùjọ àwọn ọ̀jọ̀gbọ́n àwọn tí wọ́n ti fi ọpọlọ wọn ní pàṣán káwọn lè bá gbádùn àwùjọ wọn la wà lónìí.
إذا كمل الرحمن للمرء عقله فقد كملت أخلاقه ومآربه.
Mo tá à ń ṣe lónìí à ń ṣe ọdún mẹ́rin nù 60 àti méjì 62.
حياكم الله.
Tí bàbá wa dé.
Bàbá wa dé.
Alhaji Karim Adépọ̀jù ọmọ imam tí wọ́n ti ń sáná ní ara.
Adépọ̀jù. Sọ́nà ní ara.
Nígbà tí eré tíátà tó wà ní alálùmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni aládùnmọ́lẹ̀.
وأفضل قسم الله.
Pé gbọ́dọ̀ wọ́n ti máa kú bá lù kọ́mọ jójó kọ́mọ jálá sun gbogbo bí àwọn bàbá wa lérè pàyímọ̀ ẹ̀.
Kọ́mọ jójó.
Bàtà ń ṣe òwúrọ̀ ẹlẹ́mọ̀sọ́. Gbogbo ẹjọ́ náà náà.
Gbogbo ẹjọ́ náà lọ́hùn-ún.
Nígbà yẹn máa rówó mẹ́.
Ẹ̀ máa rówó ẹjọ́ náà.
Ó kọlẹ̀ ń gbé ká níbẹ̀ ká máa ká lùlù ká wọkọ̀ jági gbogbo òlu tí ò sí wò dáná dà kọ́kọ́ bàjẹ́ lójú ìgbẹ́ kí wọ́n máa lé ká àjẹnú kankan.
وأفضل قسم الله للمرء عقله وليس من الأشياء شيء يقارب.
Bàbá wọn ní ẹ máa wọlé ọ̀rọ̀ rẹ gba kọ́kọ́ sẹ́sà sọ lónìí.
وأفضل قسم الله للمرء عقله.
Ètí bàbá ó gòkè wá.
وليس من الأشياء شيء يقارب.
Ẹ̀fọ́ aláyè.
وليس من الأشياء شيء يقارب.
Ẹ̀fọ́ aláyè. Bóun lọ wí.
إذا كمل الرحمن للمرء عقله.
Jìnnà ní bàbá sáká wọ̀rọ̀.
فقد كملت أخلاقه ومآربه. فقد كملت أخلاقه ومآربه.
Jìnnà ní bàbá sáká wọ̀rọ̀. Ẹ jòkó dáadáa bàbá. Òní.
Ẹ má dàá jòkó kẹ́ni kó fà gàṣẹ́gbẹ̀ yín tẹ́ bàbá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
أفضل قسم الله.
Ẹgbẹ́ gàṣẹ́gbẹ̀ wọn ni ẹgbẹ́ gàṣẹ́ wa.
للمرء عقله.
Àwọn ẹ̀ sì di ètò ó yẹ kẹ́yìn àwọn tí ó já bàbá díẹ̀ díẹ̀.
وليس من أهل أشياء شيء يقاربه.
Ọ̀rọ̀ mi ò jágùn.
نعم.
Ẹ̀yin àwọn gan tó ń mójú tágbo àìwò rẹ̀ pọ̀. Ẹ̀dínra yín kú gbà náà. Bàbá
Bàbá.
èmi ni tí mo wá sọ gan lónìí.
Náà.
Kò sí nǹkan tí wọ́n máa sọ ní bírètì lára èèyàn bí ọpọlọ.
Bí ọpọlọ.
Lọ́lá kọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ìyá lọ́lá nù.
الجد يدني كل أمر شاسع.
Ará mi ń bo tó gbówó wá fámìlì ọ̀sùn wa lónìí.
والجد يفتح كل باب مغلق.
Mo kí ọlọ́balọ́ba tí ń bọ̀ lọ́nà, àwọn gómìnà gómìnà tí wọ́n ń bọ̀.
Wọ́n bọ̀.
Èmi ní tí a ní kí n wá wí nǹkan bá kágbó kágbó farabalẹ̀ tó lè ọ̀rọ̀ ń ta mí nípa nìkùn.
الجد يدني كل أمر شاسع.
Bàbá yẹn bù bá. Ṣàgbọ́ àbẹ́gbọ́ sọ́sà rẹ̀ báyìí wọ́n tó ń rìkọ́dù wa. Àárín ẹ̀ ti dàbà. Ẹnìkan lọ kí ó lọ́dọ̀ àfa rẹ̀ ó lọ kẹ́kọ̀ọ́.
Ọlọ́dọ̀ lọ́dọ̀ afá rẹ̀.
Nfẹ́ kíkẹ́ òbí ó pọ̀ lónìí torí ààrẹ ẹ̀yìn ọ̀jọ̀gbọ́n ni mo wà.
Náà.
Kákọ́ sọ̀rọ̀ tí ó yé yín ni. Ó wá kẹ́wọ́ tí ó kẹ́kọ̀ọ́ tí wọ́n yọ wà láà.
Yọ̀ wà láà.
Àríkàlà. Wọ́n ló jẹ́ ń kó àbá wa dé wá. Sẹ́rọ̀ àwọn méjèèjì tí wọ́n wà lẹ́yìn ní ìtẹ́kéwì. Bàbá wa dé ló bí ọmọ wọn tí ń gbọ́dọ̀ nínú. Ọmọ bàbá wa dé nù.
Ọmọ wọn àbáwá dé.
Ẹ fọ kí wọ́n gbọ́ òun yín ilé bàbá yín mo wà lónìí.
Ìjọba yìí làwà lónìí.
Wọ́n kọ́kọ́ fọ̀ ná.
ورازق من في البر والبحر والهواء.
Ọmọ tí bàbá wa dé bí ló bí ọmọ wọ̀nyí.
Ó bí ọmọ wọn.
Ọ̀dọ̀ mi ní ẹkún ọ sí lọ́fà.
وما أحد يرزق فيهن إلا هو.
Wọ́n náà wí tiẹ̀ èyí tí ẹ bí lè ní.
فسبحانه في ذاته وصفاته ويكفيك في تنزيه قل هو الله.
Ọmọ ọmọ wọn lọ. Ẹ̀sùn ẹ̀yìn díẹ̀. Mo tún wá bá kékeré kan náà bí ọmọ wọn náà tó ní.
Ọmọ náà tún ní.
Ìwọ náà wí nǹkan àtúnkùrù yìí lọ́wọ́ ni.
هو ربي فحسبي الله ربي.
Òun náà ló tún bí yìí náà.
فلنعم المولى ونعم النصير.
Ó dàbà ìyá kan ní gbogbo wọn bá.
Allahu Akbar.
Ìyá kan bàbá kan.
Ìyá kan bàbá kan.
Èmi ń kó ẹ jáde àwọn alákẹ́ ń bọ̀ ní bàbá wọn lóde mú ọ lọ́wọ́ lónìí.
Ẹ̀ ilé wọn là ń bọ̀.
Káwọn wá ṣe tí ẹ ń ṣe nílé wọn.
Wọ́n sọ bí sì tiẹ̀ náà.
Wọ́n sì ń kó ọ lọ padà nù.
الجد يدني كل أمر شاسع.
Jàmbá.
نعم.
Owó fẹ́ jáde lé kéwú.
Wọ́n jáde lè kéwú.
Ẹ̀yin òṣèré ọ̀rọ̀ mi, mo máa ń sọ àwọn ọ̀rọ̀ kan lè sọ ní fíìmù. Tí ẹ bá ní ọ̀rọ̀ ọpọlọ, gbogbo tó sọ èmi dọlọ́rọ̀ lónìí ọpọlọ ni.
Ọpọlọ ni.
Èyí ò lè jẹ́jẹ́ ọpọlọ tó tí ò fi kú.
Allah.
Tó bá ti wá kú, ìrántí wa máa jẹ́jẹ́ ọpọlọ rẹ lọ ni.
Ọmọ jẹ́ lọ.
والجد يفتح
À ń sẹlẹ̀bírẹ̀tì ọpọlọ lónìí.
كل باب مغلق.
Ó fẹ́ jáde ọ̀rọ̀ yìí mo fẹ́ kẹ́ tẹ̀lé kẹ́ kí n máa lọ. Àfọ̀àdé wa ń dà àjòkó.
Àjòkó.
Ó lọ jáde lónìí ọlọ́nu ayé àṣejèrè. Ó lọ lọ́nu ayé lónìí.
Ọlọ́nà ayé ní.
Àwọn kan bẹ̀ kún nà fáá. Gbogbo bí tó a bá sọ ẹrù kà jẹ́ni tí ó wúlò tí ó relevant.
Bẹ́ẹ̀ni tí ó wúlò.
Láàrin ibi tọ́lọ̀ máa dá ọ sí, wá tó dá kalẹ̀ tó fi máa kópa láyé.
Wọ́n máa kópa
Wọ́n jọ gbọ́dọ̀ ló máa bẹ bí ọpọlọ àgùntàn.
Ó ti gbélé lásán.
Bàbá wọn dé. Bẹ́ẹ̀ bá lo ọpọlọ ká wúlò ní.
Ẹ wúlò ní.
Àwọn tẹ̀tẹ̀ sí kéékèèké tọpọlọ wọn ò pé tó ti wọ́n ti ń já kámúkámú tí wọn ò fọpọlọ ṣe tó dá láti kékeré.
Tí ò pé tó ti. Láti kékeré.
Àwọn àlẹ́ títí tí ìdílé náà tún máa kó o ṣe fà wọ́n fọpọlọ wọn ṣòfò láàárọ̀ àwọn afọjọ́ alẹ́ sunkún.
Allahu.
وكن نافعا للناس دوما تلقوا.
Mílọ̀ ọpọlọ náà jòkó tì.
Ọpọlọ àjòkó tì.
Àwọn ní kéékèèké yìí náà takata pọ́tù káàkiri. Tààlà wà jòkó tì lónìí.
Alájòkó tì.
Wọ́n sọ ní àgbà wèrè ládùúgbò.
Báwìrì.
Kò sí tẹ́lifí pé gómìnà ẹ̀ sòṣèlú ẹ̀ ṣe mínísítà Ṣùgbọ́n gómìnà tí ń ṣèjọba lónìí, mínísítà tí ń ṣèjọba, ẹyọ 62 30 ló ti gbé bẹ́ẹ̀ lọ́tọ́rí nu wọn.
Allahu Akbar.
Njọ́ tẹ̀yìn wọ gbó ká tẹ̀sí tíátà ká kọ́kọ́ máa lé ká nkankan. Tí bàbá lérè pa ẹ̀wọ̀n de kámẹ́rà orí ẹlẹ́mọ̀sọ́ tẹ́fẹ́ ni họ nígbà tí ọ̀fọ̀ tó bá fẹ́ fa tẹlifíṣàn yà gbà náà lọ.
وكن نافعا للناس.
Tẹ́ ẹ bá wojú àbẹ̀ ní agbá nínú fíìmù. Àbí ìyàgbọ́n nǹkan.
دوما تلقوا والله ليس
Àbí lọ́lá.
مضيع أجر النافعين.
Mo kí ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ jẹ ọpọlọ, tẹ́ ẹ̀ jẹ́ jẹ òfò.
Allahu Akbar.
Kò sí oúnjẹ tó dùn bí oúnjẹ ọpọlọ.
Oúnjẹ ọpọlọ.
Ẹ kú gbìyànjú.
Gbìyànjú.
Ẹ wá máa gbọ́ mi. Wọ́n lọ sẹ́kùn tó rárá.
الله.
Àríkàlámù. Ó lọ lọ́nà ayé lónìí.
Ọlọ́run ayé lè ní.
Pẹ̀lú. Ó ní mọ̀tẹ́ tí ó dénú ayé tẹ́ tí ó máa da gbóró orú tí ó máa ṣe bí wèrè.
Wọ́n sì bí wèrè.
Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ máa ń rẹ̀spẹ̀tì lára èèyàn wọn ni fún láàyè èèyàn gidi dé. Ọba àdàgbà kọ́kọ́ 1 mílíọ̀nù láyé tó àbá ti lọ́pọlọ inú èrò ni wọ́n máa tù ọ́ sí èrò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọ̀ lè jẹ́ èèyàn tó fi kú.
Allah.
Wọ́n wá ní ẹ káàbọ̀. Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Olùkọ́ńbà ṣáàṣà. Olùwọ̀n màmí tó bá dé orílẹ̀ ayé tọ̀nà tọ̀nà kẹ́kọ̀ọ́ tọ̀ ní tọ̀nà tán.
Ọdẹ ibi tó ń lọ.
Jẹ́ni tí ó máa tútù ká máa dùn àwọn èèyàn nínú ìtẹ̀sí kọjá nù.
Ìgbẹ́ ti kọjá nù.
Ẹ ti dùn ánú nísì. Ẹ tó gbé ìfúnpá wa ó lọ rẹ̀ díẹ̀.
Lọ́lẹ̀ díẹ̀.
Nígbà tí rìn ní agáàbà tọ́nà òsì ká ibà.
Ọlọ́run sì lẹ́yìn bẹ́ẹ̀.
Bọ́ọ̀lù ti máa ń sọ̀kú à ń sún jẹ nì.
وكن نافعا للناس دوما تلقوا.
Tẹ́ bàbá wa ní bá ń fọ èdè Yorùbá. Nǹkan ayé ló ń gbé.
والله ليس.
Ẹ tẹ̀ wá bí.
Ẹgbẹ́ níbí.
Ẹ lọ kọ́ bẹ́ẹ̀ sì máa fa eyín dùn yàn nínú.
Ìlú nínú.
Wọ́n lọ tẹ́kùn àbúrò sábà dọ́ọ̀bà. Ẹ jọ mọ́tà tí ó máa lójú kókó.
Ojú gbogbo.
Báwa bínú bí wèrè.
Bẹ́ẹ̀ni, tínú rẹ̀ ò dùn rí.
Inú wa ń bẹ ọlọ́dà tí ká yóò parẹ́ kò ní parẹ́ tiẹ̀ ní o dábẹ́. Àwọn orí tí kò parẹ́ báyìí tó ní tiẹ̀ ń da nínú ayé. Wọ́n lọ rò ó pé wọ́n fẹ́ kú lọ bọ́ sí kànga.
Ẹ̀wọ̀n tí ń ṣe ọ́. Lọ́gbọ́n náà.
Olódà tí gbogbo àwọn kú ní sẹ́ àní kú pa.
Wọ́n láyé sùn.
Wọ́n láyé sú.
Wọ́n láyé sùn.
Ikú wo lọ wá rò wá o. Ọmọ rẹ ní kéwú lọ́wọ́ báyìí ní kéwú fún yín. Ó ní ẹlẹ́kẹta kó jẹ wáàdà jẹ́ni tí ó lè máa tọrẹ.
Ó lè máa tọrẹ.
Ẹ jọ àwọn tí wọ́n ń ṣe fíìmù láyè tí wọ́n bá ń pariwo tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ké wọ́n máa bá a sunkún ni.
Ké.
Tó bá ṣe àwọn advanced countries náà wà, àwọn tí wọ́n ń ṣe tíátà tí wọ́n ń ṣe fíìmù ńlá báyìí, àwọn ni wọ́n lówó jù because àwọn ni wọ́n ní kọ ọ̀rọ̀, wọ́n kọ ọ̀rọ̀ lórí tẹ́kù wọn, wọ́n ṣàìsùn, wọ́n sì sọ di òdodo, yóò sì máa tọ́jú láìpẹ́ wọn nísìn, wọ́n máa pìtàn, yóò sì máa ṣe déédéé tẹ́lẹ̀ kọ̀ọ̀kan ṣe. Àmọ́ ọ̀rẹ́ ni tí appreciate yín. Tó bá rẹ nìkan.
Kò rẹ̀ nǹkan.
أرى كل ذي بخل لدى الناس كافة.
Ẹ̀yin lè tó nípa lè jùlọ bí ẹ súnmọ́ bí.
Ìyẹlẹ́tò.
بعيدا وكان الله عنه بعيدا.
Àtọ̀kùnrin ẹ̀kọ́ wọn ni tí wọ́n ṣe.
وأما سخي عند قومي محبب وعند إلهي لا يزال سعيدا. أما سخي عند قومي محبب
Àtọ̀kùnrin ẹ̀ ṣe.
وعند إلهي لا يزال سعيدا.
Bàbá mo bá kí.
عند إلهي لا يزال سعيدا.
Mo kí kábíyèsí. Wọ́n ní wọ́n fẹ́ bẹ̀ láyé.
Bẹ́láyé.
Ẹ̀rọ kẹ̀kọ́ tí sí mi ni. Mo ti máa pa àti lásà láti lónìí.
Bẹ́ẹ̀ni.
Èmi ní sùúrù mi ó pọ̀ jù.
أرى كل ذي بخل لدى الناس كافة.
Wọ́n ní ẹjẹ́ ni tí ó lè máa tọrẹ.
Ó lè máa tọrẹ.
Ẹ tọrẹ ọpọlọ.
Tọrẹ ọpọlọ.
Èmi ò ní fi àwọn máa ń wò yín dáadáa. Bàbá àwọn máa ń wò yín.
A máa ń wò dáadáa.
Bàbá lórí kọ́ ẹ wá. Àwọn máa ń wò yín dáadáa.
A máa ń wò yín.
Ìnáwó ìsàkáwọ́.
Bàbá Sámsù, àmọ́ wò yín.
A máa wò yín.
بعيدا وكان الله عنه بعيدا.
Gbàtí àbá wa nínú pàmò bọ̀ tó jẹjẹjẹ mo ní sọ́mọ wa dákẹ́ jẹjẹ bẹ́ẹ̀ ni kò lè rọ̀ jù. Gẹ̀rẹ́jẹ̀ là á bá gbà. Allahu Akbar.
Allah.
Bàbá tí wọ́n bọ̀ bí wàá tó ti sí àkìrí fìn pẹ̀lú ọkọ lọ́wọ́. Ọkùnrin takuntakun. Ẹkú ibi tí ìgbà káyé má kò káyé mọ́ ní òfò.
Allah.
Bàbá bẹ́ẹ̀ bá lu ọpọlọ ni àwọn tẹ̀jọ bẹ̀rẹ̀ kéèké lágbolé àbí ládùúgbò tí wọn ò sínú abẹ́sẹ̀ wà nù ayé ayé ò rántí wọn mọ́. Ohun tẹ́ ẹ ṣe lókùtà yẹn fi pèrè yín lónìí.
وأما سخي
Ẹ tẹ́ ẹ ṣe lọ́wọ́ lónìí, ẹ má nílẹ̀ tí ẹ mọ̀ sí yín. Ohun tí wọ́n fi ròyìn yín tí ẹ bá lọ nù.
عند قومي محبب.
Èmi máa sọ fún ọmọ mi pé ọ̀la ni ó sọ bí mo ṣe jẹ́. Ọ̀la ó sọ, ọ̀la ni ó pìtẹ́ tà kò ní ṣe. Ẹ wá ẹ lò ní dáadáa.
Ẹ lò ní dáadáa.
Bí ọ̀la bá dé ẹ̀rọ tí ò pa iná yé kí wọ́n lè mọ̀ pé ẹ̀ka ti kọjá nínú gbàgbọ́ kan wọ́n jẹ́ báyìí.
وعند إلهي لا يزال سعيدا.
Wọ́n kọ́ra díẹ̀. Bàbá wa ní olùwàwà mi máa yánú.
Máa yọnu.
Ìmọ̀ràn mi díẹ̀ fún yín nù. Ó dá kánú níbi sátẹ̀ ń ṣe yìí. Kò sẹ́ tó bá tòsí láyé. Àmọ́ ẹ má lọ gba agbọ́jọ́. Ẹ má lọ kojú gba agbọ́jọ́. Ẹ̀yin ní fíìmù ẹ̀ ti kú lera yín jù. Ẹ má lọ gba agbọ́jọ́ pẹ̀lẹ́ gun jíìpù àránṣẹ́ Ọlọ́run ẹ tọrọ.
Àwọn ọlọ́wọ́ bá ní tọrọ.
Ẹ̀sìn má lọ kánákò.
Wọ́n lu kánákò.
Kí náà fà ní owó tí èèyàn ní tí ò dúró náà?
Tí ò dúró náà. Láǹfààní ẹ̀.
Jẹ́jẹ̀jẹ́ kánrin pápá pápá fẹ́. Bàbá ẹlẹ́bùn bá kótó wá di pé wọ́n fi mílíọ̀nù sí pèmí lónìí. Bàbá nìkan ní gbowó lọ́wọ́ ẹ̀ anẹ́tẹ̀kọ́ yìí.
Anájòkó yìí.
Bàtà wọn bá mi ní ìjọ jimá ni bàbá mi náà gẹ́gẹ́ ní wá wá ní èló ní ìgbà mo ní mo fi wàhálà yín tẹ̀sí mo fi sọ owó tí gbà lọ́wọ́ yìí.
Allahu Akbar.
Ó tún mo ti sọ yìí. Mo sọ̀rọ̀ lóṣogbo lánàá lọ́dọ̀ àwọn àwọn department. Ọ̀ gbé mi kúrò lọ́fà níbi tí mo kì í dìbò ọ̀rẹ́ máa tọ́ fọ́ ọba àyè ẹ̀ sáyé mọ́. Owó ọpọlọ lèmi gbà kí sọ́wọ́ rẹ̀ gbé.
Ìṣòwò rí gbé.
Bàbá wa bá mi. Àwọn tó dúró á ní alẹ́ ló lè ló gbà. Mo láti wàhálà tẹ̀ ń ṣe é bọ̀.
Tẹ̀sí wọ̀.
Tẹ̀ ń ṣe é bọ̀ láti jọ yìí.
Láti ẹjọ́ yìí.
Mo fi ṣe owó kò ní ìdí. Àwọn aláwọ̀ ẹ̀ka wá sí ọmọ fún yín. Torí kéékèèké àdàgbà báyìí lẹ́nu sẹ́yìn ni. Láyé alákùnrin àti ẹ̀ máa ń ta aṣọ káàkiri àdúgbò. Tí wọ́n mú èmi gẹ̀lẹ́dẹ́ káàkiri jọ́nà náà. Tẹ́ ẹ̀ máa aṣọ nù pẹ̀kú tẹ́ ẹ̀ ru aṣọ ká. Àtọkọjá yìí tẹ́ kú fún yín ní imú. Ẹ máa sun àgbàdo jẹ bí ọ̀yà gbogbo olúgbó tẹ̀ ti ṣe fíìmù. Ẹ̀kẹ́ sunsun búrẹ́dì tó ti kan tẹ́ ẹ bá lọ lókèṣàn bá gbà mí ẹ tẹ ẹ bá kó lé mi. Ọbẹ̀ nìkan lẹ́yìn máa gbé gbóná ẹ̀bà tútù ẹ bá máa hú bí ọtí ẹ lẹ́kọ̀ọ́ lójú ogun. Ntọ́fà nìyẹn ojú ọmọ ti sáré.
Bẹ́ẹ̀ni.
Débi wọn wá pè mí tá a bá rí bí wọn.
Ọ̀bá rí wọn.
Ọ bẹ̀rẹ̀ lẹ́mẹ̀fà ṣé mi náà yẹ tó ní gbẹ̀nàkà ẹ̀ owó ọpọlọ ni ntọ́jú sanná ní àti kéwọ́ ọ̀tẹ̀lẹ́ ní ká ọ̀ ṣe lòmí bí omi òjò. Who are you?
وأما سخي عند قومي محبب.
Kọ́mọ jẹ́ ìsìnkú ọ̀tọ́ ni wọ́n ń gbowó wá sí.
Wọ́n gbowó wá sí.
Èmi ò gbà náà bàbá. Ṣé ò gbowó sẹ́tọ̀ ń ṣe?
Gbogbo sẹ́tọ̀ ń ṣe.
Mẹkáníìkì tún púlọ̀gì ọkọ̀ mi ó ní ẹ máa lọ ní bàbá.
Ọmọ lọlé.
Ẹ san 30,000.
Wọ́n fi pé sí.
Wọ́n wá bọ́lọ̀ bọ̀.
نعم.
Wọ́n lọ fún mo jẹ́ ìdá. Ọ̀rọ̀ yìí lè sọ lónìí. Jẹ́ ẹni tí ó máa gbìyànjú.
Wọ́n máa gbìyànjú.
Lọ discover ara rẹ. Gbìyànjú.
Gbìyànjú.
Èyí ń jòkó tẹ̀tẹ̀rẹ̀ kó dàlù báríkà.
Àlùbáríkà.
Gbogbo tí wọ́n ṣe fíìmù wọn ti bí ọmọ tó yàn. Àìfẹ́ jẹ́ bàjẹ́ tó fi wọgbó ká. Gbìyànjú.
Gbìyànjú.
Àwọn olókìkí ló bí lọ́la. Ìyá lọ́la yìí. Wọ́n bí ẹ sínú rẹ ni.
Bí ọ sínú rẹ nìyí.
Ẹ lọ gbìyànjú ẹ jẹ́ wà níbí.
Ẹ lọ gbìyànjú.
Bàbá mo kú yín ìgbìyànjú 60 62 ọdún.
Ọdún.
Tí sọdún tí a bí inú.
Ìsọ̀rọ̀ tàbí inú.
وجد وجد جدد وساعد أفد وزيد.
Wọ́n lọ́ọ́ tẹ̀kọ́ ká sùúrà. Olùwọ́sọ̀ wà níbí.
Wọ́n tó ń bẹ níbí.
Ó ní máa ń jẹ́ òròjú.
Má jẹ́ òròjú.
Wọ́n tẹ̀lé lọ́dún báríkà jù. Ẹnjìnìá jẹ́ tó sọ fún mi lónìí. Ẹ ti ń jẹ nínú oògùn rẹ̀.
Nínú oògùn rẹ̀.
Tí wọ́n bá ti ẹ̀ kúnkún, ó yẹ kó lè jẹ oògùn rẹ̀.
Ó lè jẹ́ ògùn rẹ̀.
Nígbà tí wọ́n sì máa gùn mí dáadáa, wọ́n lè dákẹ́ ẹnu yín, òógùn mi ti là mí, èmi ń ṣe máa bí àdá tí jòkó kalẹ́ bẹ́ẹ̀ máa fún mi tọ́rọ́ kọ́bọ̀, òógùn mi, iṣẹ́ tí mo kọ́ mo ṣe é dójú ọ̀la.
Ó ti là mí.
Mọ̀nàkà tí bá dáhùn lórí iṣẹ́ mi tí mo gba 20,000, ó yẹ mọ́tàbí kó mi ní 1 million lórí ìwà bàjẹ́.
20,000. Lórí ìwà bàjẹ́.
Òógùn mi, ẹ̀ tẹ̀ wá bí ẹ lọ gbìyànjú, ẹ lọ nínú tẹ́sí tẹ́sí máa jẹ òógùn yín.
Ẹ lọ gbìyànjú. Ẹ máa jogún yín.
اجهاد ولا تكسل.
Ẹ má yà ọ̀lẹ, ẹ wá àkànṣe, ẹ wá àkànṣe, má dẹ̀ ọ̀dà mi nù tipátipá.
Ẹ má yà lẹ́. Ẹ wá nǹkan sí. Ẹ wá nǹkan sí.
Ọ̀lẹ ẹni òsì lẹ́sẹ̀ bí akọ ajá, gbogbo nẹ́bọ̀ ọkọ̀ ló há níbi òsì àìní kan ṣe.
Lọ há tán.
لا تكسل.
Bí wọ́n bọ́lọ̀ sọ̀rọ̀ yẹn ti ṣe fíìmù, wọ́n pè gbọ́dọ̀ mí tí jẹ́ bẹ́ẹ̀ bá jáde, kò sẹ́ni tí ò lè dúró mọ́
Allahu Akbar.
ولا تك غافلا.
ní tí ó máa wà dà. Ọlọ́run ọmọ yẹn tó kú sórí stéèjì nígbà tí wọ́n ṣe fíìmù orí stéèjì. Ọlọ́run ọmọ yẹn tó kú jọ gbogbo ẹ̀rọ sọ́jú tí a díẹ̀ díẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Tí a dán wò, wọ́n dà wọ́n lójú aago, ìlú ìfọ̀sálẹ̀ ló kú dànù. Gbogbo bàtà tó láti kọ́ àwọn yọ iná lẹ́nu mẹ́rin láti di níbi ìjọ náà. Ṣùgbọ́n àti ẹjọ́ sí pọ̀ náà lè jòkó yìí.
اجهاد ولا تكسل ولا تك غافلا.
Tí wọ́n ti kọ́ sí pé bá sọ̀rọ̀ ti dé ni, òní ó yẹ kí wọ́n máa kọ́lé fún yín, kí wọ́n máa ra nìkan yín ni, kó tọ́jú yín tààrà, kẹ́ gbádùn ayé, kẹ́ ẹ sòkú yín lé kí wọ́n á ní gbogbo yẹn ní ọ̀dà ó sòkú, kí wọ́n má sòkú, kí wọ́n ṣe àyè yín.
Wọ́n sì àyè yín.
Ìyẹn kọ́ lẹ́fi 40 million, 100 million sòkú rẹ, mílíọ̀nù mẹ́rin lórí tó ikú bẹ́ẹ̀ bá ní yàkà.
Wọ́n lè sọ̀kú àbí? Bẹ́ẹ̀ bá níyà ìkà.
Ẹ wá gba kánọ́pì láti bí wàá dé gbogbo ẹ̀yìn ìlú ṣé yóò wáyé wá jẹ ayé mẹ́lẹ̀ sọ́kùnrin tọ́jú ní àbáláyé ẹ tọ́jú àlàyé.
Odò yóò wáyé. Àbí? Ẹ tọ́jú àlàyé ní òṣojú kan.
Ẹ sẹ́lẹ̀bírẹ̀tì ẹni tó bá gbìyànjú nínú ayé. Wọ́n gbọ́ tí wí nísì.
Àkọ́kọ́ wọn lọ.
Olùbẹ́ ti jòkó yìí, gbogbo ọjọ́ tí mo fíìmù yìí rí, wọ́n ti fi họ́nà yìí sì bá fà lè ní.
Ẹ ti jòkó yìí.
Ṣùgbọ́n a ti wò ó rí, a wò ó nígbà náà táàpù báyìí black and white táàpù síwájú gbogbo kìnnì kan kóòtù àṣìpa kìnnì kan kìnnì kan tó gbé máa ṣe gbà náà báyìí.
A ti wò ó rí. A wò ó. Káàpẹ̀.
A wà pé síbẹ̀, a mọ̀ yọjú bí èkúté òde tó bá ṣe ní tẹlifíṣàn tó náà lágbolé ooru ní òfẹ́ pa wá kú.
A pè síbẹ̀. Lágbólé. Bẹ́ẹ̀ni, wọ́n gbàlejò.
Ìlú yìí sì tán bẹ gbogbo àlejò àdúgbò ni wọ́n gbà ẹ pàdé yóò sùn yín pé ọ ẹni tẹlifíṣàn nínú rẹ yín ọ̀ìdẹ̀ náà máa gbé sí ẹ wàá tó lọ bí ọmọ yàsín. Tọ́lú wọn ni ọjọ́ wá ṣe yìí mọ́nà kan náà tí tẹ̀sí gbà náà lẹ́tí wá bí ọdún kèló tẹ̀sí nì tọ́lú wa nílẹ̀ wọ́n mọ̀ sí báyìí ta ló ha sórí náìtì kí náà tọ́lú wa nílẹ̀
Ẹ̀sìn yìí.
1990.
náìtì kí ni ṣe é ti sìn ẹ̀wọ̀n ọdún tí a ti ṣe
90. 1990.
Ẹ̀wọ́n tó ti ṣe
5 years.
ẹ́ 35 years báyìí
35 years. Now.
ọmọ 35 tó ti bímọ inú rẹ tẹ́ ṣùgbọ́n ọmọ náà ṣe wọ́n díà.
اجهاد ولا تكسل.
Ó ní wọn náà takùtà súnà ní àjíṣà má jẹ́ni tí òmòrò rẹ pípọ̀ lè dè èèyàn.
púpọ̀ lédè èèyàn. Wọ́n rọra rẹ̀ pọ̀n.
Bàbá níbi tí ẹ̀rọ ayé pẹ̀lẹ́ mi ṣe tẹ́ ń ṣe yìí lọ́jọ́ orí àwọn míì tí ò tó imọ́ nísìn àmàlà ní jà sí ní mọ́sálásì ìjọ àlàmísì òní ọkọ̀ débẹ̀ wọ́n wá taari ẹ̀sùn yóò fẹnu kún kínní
Ẹ̀mí sí lọ́jọ́ orí yìí. Allahu Akbar. Ọdún kan débẹ̀. Bẹ́ẹ̀ni, mo ti ní síbí mọ́sálásí.
wọ́n sọ fún ti sọ̀kalẹ̀ nu.
نعم.
Wọ́n ní kí ni ìlàtọ̀ ákìrì àmàlà ni yóò fi lẹ́nu gàdì gbogbo tábà ṣe láàárọ̀ ọjọ́ má fi ilẹ̀ dọ́jọ́ alẹ́ ọ̀ nínú ṣe mọ́.
Allahu Akbar.
Bàbá lórí pa ẹ̀ mọ́ ṣọ́ọ̀ṣì ni wọ́n ní ká máa ṣe ẹlẹ́mọ̀ sọ́ọ̀ ó ń dà ṣọ́ọ̀ṣì ni ogunlọ́lá o àwọn ẹ̀yà àdùn ní ogunlọ́lá o sáré ṣe yí mẹ́rin sí
ولا ترجي فعل الخير منك إلى غد لعل غدا.
èmi tí mo jẹ́ máa yí bàbá dókítà ló ní kí n máa jòkó sọ́wọ́sì níbi ọdún 2 sí 3 sẹ́yìn mo sòjòjò díẹ̀ wọ́n á dé ọ̀dọ̀ àgbà dókítà ó bá gbé wá sí nǹkan sí mi lẹ́yìn bàbá bàbá lórí bàbá tí ń gbọ́ yìí atọ́pinpin bàbá yìí ti ń dààmú ọrùn bàbá àgbàlagbà ẹ̀sìn ó wá gbé wá sí ẹ̀sìn mi ní ẹ̀yìn ó lọ́mọ ọdún mélòó lọ́dún báyìí ah ó ní mọ́mọ́ mẹ́ta yìí ó lọ ti sọ̀rọ̀ 150 years láyé
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Allahu Akbar.
ó ní àwọn ọmọ ìjòkó ní ìsìn kátó wọ́n ẹ̀dọ́gbẹ́jọ́ náà wọ́n máa tẹ̀lé ẹ̀ tó ní kó parẹ́ tẹ́tẹ́ kó yẹ rẹ̀ díẹ̀ yóò fọdún ẹ lójú rò ẹ ọ̀ yẹ tẹ́tẹ́ tẹ́tẹ́ náà lórí stéèjì tẹ́tẹ́ náà ẹ tẹ̀ mú gàrí tẹ́tẹ́ bá tẹ́tẹ́ mú gàrí àti kúrúkúrú tẹ́ ẹ tó bẹ̀rẹ̀ ah
Ẹ máa jòkó nísìnyí. Bẹ̀rẹ̀.
Ẹ̀gbọ́n tí wí ni ọlọ́tọ̀ wà níbí iṣẹ́ àárọ̀ rẹ ṣé kọ́lẹ̀ bá jèrè alẹ́ tọ́lọ́ fi sẹ́lẹ̀ sọ́jọ́ alẹ́ ọ̀kẹ́ wo oníṣẹ́ mẹ́ni.
Tọ́ǹbẹ̀ níbí kọlùbàjìrì
ولا ترجي فعل الخير منك إلى غد.
Torí yóò fẹ́ ṣe kò ní lè ṣe mọ́.
ẹ̀rù ní sí náà ní sẹ́múra ránṣẹ́
Gbogbo ọmọ tí ẹ kọ́ níṣẹ́ náà, ìyá wa lọ́lá mo ọkùnrin kí ló dé tó dé báyìí.
لعل غدا يأتي وأنت فقيد.
Ojúkó bẹ́ẹ̀.
لعل غدا يأتي وأنت فقيد.
Pẹ̀lú ẹgbẹ́ àwọn ọ̀dọ́ tó ti ní ṣe fi sẹ́yìn.
wọ́n ti ṣe
Wọ́n kì í ṣe bá dàgbà ẹ̀ka àárín ọmọ ọmọ rẹ ló máa mú.
káàrin ó máa mú
Gbogbo kékèké tí wọ́n ní láárí níbi iṣẹ́ yìí.
níbi iṣẹ́ yìí.
Kí wọ́n rántí pé àkànlọ́ ló fara gba ẹni káàfin rójú ọ̀nà rìn.
Ọmọ ọ̀pọ̀
Ẹ̀kọ́ kalẹ̀ kún sí wọ́n. Ẹ̀yin tí a bá ń kọ ọ̀rọ̀. Mẹ́sẹ̀jì fún àti ẹsẹ̀ fíìmù káàkiri.
ṣe
Àwọn bàbá bàbá, àwọn ìyá ìyá tí wọ́n dààmú lójú ọ̀nà yìí tí wọ́n fara gbé ẹni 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 lórí tí wọ́n wà lára ewé ẹni bá kọ́ lóko náà ẹni yóò fara gbé ẹni ẹni tí bá pọ̀ kò lè máa pa àmọ́ ẹ̀ mọ́ dáadáa báyìí ọkùnrin tí wọ́n ṣe tọ́jú ọkọ lòdì kíní kí wọ́n ṣiṣẹ́ kí wọ́n tọ́jú àgbàlagbà yìí tọ́lá náà fẹ́ dàgbà.
ìyá ìyá ìdààmú lójú ọ̀nà yìí máa ẹni tó tọ́jú
Ẹ̀ tẹ́ wà nínú wọn tẹ́ yọjú ẹ̀ fẹ́ kẹ́wọ́n àwọn àgbàlagbà wọ̀nyí rí kẹ́lọ́ tọrọ ìjọba náà lára wọn gbogbo kútu ẹ̀kẹ́ kú ọ ní afárá jẹ ìyà.
ẹ̀ yọjú tó wá wọn kàn lára wọn bẹ́ẹ̀ ni
Àwọn mìíràn ṣe fíìmù ní ibùdó àjẹ́ lágbóni oṣó ní gbogbo etí ìlú káàkiri wọ́n ń lù wọ́n lójú oorun wọ́n fọ́ létí dọ́kítà ṣe kò tó ọrùn ẹ̀ wọ́n tó kú sí ni. Níbi bá fẹ́ kọ́ ayé lẹ́kọ̀ọ́ tí wọ́n tún náà sí àwọn tí ẹ̀kọ́ tún náà sí. Ẹ mọye ẹni tó sùn tẹ̀lé ní pé ìwọ.
ìwọ
Torí mẹ́sẹ̀gì tí wọ́n fún ara ayé wọ́n fẹ́ ni wọ́n dì.
ẹ̀fọn wọ́n fẹ̀ ní wọ́n dì
Ìparí ọ̀rọ̀.
níparí ọ̀rọ̀
Wọ́n ní ọ̀rọ̀ tẹ́sán ìsáàmà fi kùlà títà. Dáadáa tó bá wá ṣe, wọ́n lọ bá ṣe fún ọ lágbàá tó wọ́n ṣàṣe dáadáa.
wọ́n bá ṣe nígbà sí dáadáa
Wọ́n ṣe 60 ọdún àti 62.
àti méjì
Tẹ́tí ń bá ká. Tẹ́tí ń bá ká.
tẹ́ ti bá ká ẹ̀mọ́ tó ní rí
Ẹ̀ mọ́ tó ní rí ni. Fíìmù kan bẹ tí wọ́n fi tí nàìjíríà tó pọ̀ báyìí.
púpọ̀ báyìí
Ọlọ́kùnrin ti ń tẹ́ ẹjọ́ sí ẹ̀dùn mùtá. Tọ́mọ kan tí tó yẹ tara tí ń bẹ́ tí ń kun kíkà kiri báyìí.
ẹ̀rọ kiri báyìí
Ojú àbá yìí lọ́mọ. Lónìí àwọn ọmọ kówó jọ fún wọn yìí.
wọ́n kó jọ fún wọn yìí
Tọ́mọ sẹ́nu láti dé. Tí wọ́n fẹ́ kówó jọ fún wọn, kì í sọ wọ́n nìkan lè kó mọ̀ bẹ́ẹ̀.
wọ́n kó jọ fún wọn kí èso nìkan
Tẹ́ẹ̀tọ́ lọ́ra jíìpù ńlá lónìí, bàbá gbà.
bàbá gbà
Bàbá ilé ìjẹ́ àrè nípa kọ́kọ́rọ́ rẹ̀.
ẹni àìkí ọkùnrin àìkí ọkùnrin
Àìkí ọkùnṣẹ́. Àwọn èèyàn wọn lónìí wọ́n sẹlẹ̀bírẹ̀tì ọpọlọ mọ́ àtẹ̀kọ́ níyànjú. Káàkiri ọmọ tó fẹ́ gbé nínú òhò lónìí tó kàn wọ kankan tẹ́ kàn wọ́n ní gbogbo àtúntò àtàwọn báyìí.
lónìí
Lẹ́yìn bá ṣe kò ní òní ìlànà ló dùdú lọ dẹ́.
ọmọ ọ̀fọ̀
Very bad. Ẹ mọ tó tún bàbá yìí rí.
ojú wọn rí
Ìgbà tí wọ́n ní wọn lẹ́mìí níjọ́ tí wọ́n yẹn, wọ́n ní kí ni wọ́n ṣe wọ́n ti ránṣẹ́ ni.
bàbá ti ránṣẹ́ àwọn náà fẹ́ dàgbà
Àwọn náà fẹ́ dàgbà. Ẹ mọ Yorùbá tá a kọ́. Tá a kọ́. Nínú àwọn àgbéléwò yìí ṣe ni wọ́n tẹ̀ sí káàkiri ayé.
nínú wọ́n ti káàkiri ayé
Lọ́tọ̀ wọn yà Amẹ́ríkà lọ́bẹ̀ ṣe ọjọ́ bí tí wọ́n kí mi lọ́ba wọ́n gbà nínú ọ̀nà tí ọba àdúgbò ni.
wọ́n fẹ́ sọjọ́ bí tó bá lúpọ̀ ní
Tẹ́ wọ́n lè kéwòn ọmọ rántí ní ìsìnkú ọ̀rọ̀ mi ní ewé.
ولا ترجي فعل الخير منك إلى غد. لعل غدا يأتي وأنت فقيد.
Ẹni tẹ́ni kọ́kọ́ pè wọ́n ti pè wọ́n lánàá owó.
bẹ́ẹ̀ ni bàbá kó
Ẹ ti bẹ̀ tí ń pè. Wọ́n ní kọmíṣánná lù mí o, mo ní kọmíṣánná kéde bàbá gómìnà.
Bẹ́ẹ̀.
Aláàbò ọ̀gá ní ọlọ́dún wa àti jèrè ẹ máa bọ̀.
Àwọn ẹgbẹ́ rẹ̀.
Na abẹ́jẹ̀rẹ̀ yìí lónìí. Àwọn abẹ́ yà fún 500 million. Iye mílíọ̀nù tí ẹ bá gbé.
لا ترجي فعل الخير منك إلى غد.
Bàbá Sálọ́fà. Àtọ̀gbẹ̀gbẹ̀ mo fẹ́ kí kábíyèsí látàárọ̀. Sọ́kùnrin àkọ́mi tí mo ti mọ̀ kàn wá nìyí.
لعل غدا يأتي وأنت فقيد.
Ee. Bàbá ẹ̀dùnkọ́
لعل غدا.
Nàìjíríà yìí nàdà Ajímọ̀tò kan.
يأتي وأنت فقيد.
Ẹni tó ṣe irú fíìmù báyìí, ẹlòmíì wàá kú, wọ́n wà lọ sí sílé àkọ́kù, ó wà ní wọ́n sí lóde tẹ fẹ́ fún ọ ní máìkì. Ọ̀rẹ́ mi púpọ̀ ní bàbá ẹ wà lọ sí sílé àkọ́kù, wọ́n máa san kókó lére lọ́sọ̀ọ̀sẹ̀ ládùúgbò ọpọlọ tí wọ́n dà láàmú. Ẹ jẹ́ lọ yí padà, ẹ jẹ́ lọ yí padà. Bàbá, àwọn ọmọ tó bá máa lò yín bí tọ́jú ní yín dé, ẹ sọ fún wa bókìtì bá dàgbà ọmọ ọmọ rẹ nímú kí ó tọ́jú yín ni, kí ṣe ká tó máa sánná ní ká máa dààmú nù òtútù mọ́. Ó ti kọjá. Ọmọ gidi wa mọ́ ọ̀bẹ dàpọ̀ ọ̀rọ̀ wọn ń ká èmi lára. Ẹ gbọ́, nígbà tí wọ́n ti pè mí jòkó pé wá ìmọ̀ wọ́n ti ń ṣe ọ̀sí ọjọ́ alẹ́ rẹ mọ́ ọkàn káàkiri ayé tọ́lá tànẹ́bì. Nígbà tí wọ́n bá fi kan ọ́ la ayé ògbọ́n tọ́lá tànẹ́bì o, bá a kan lọ́wọ́ kọ́ ìpamọ́ nígbà tó bá sáré díẹ̀ ni o. Tọ́lá tànẹ́bì wo sọ́dọ̀ tó mi lábẹ́rẹ́ kó ní mọ̀ lọ́lé òun tó pàtẹ́ sí òfẹ́ jẹun bàbá yóò lọ fún bàbá.
Àsàlátù bọ́ sí Ọlọ́run. Mo kí bàbá wa ìmọ̀ ẹ̀sìn ẹ̀kọ́ àdótì. Mo kí gbogbo àwọn àgbà, mo ká síwájú lóṣogbo. Mo kí gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun. Mo kí àbúrò mi Araj, commissioner for budget. Mo kí gbogbo ẹ̀yin bàbá àgbà táwọn wò lórí sinimá o. Ọlọ́run tí ò fi ìbọn sakabùlà pàgbàdá wa. Bàbá wa dé nígbà tí wọ́n ti ń ṣe wàhálà bọ̀. Ọ̀rá wa náà gbà wá kéré. Tí wọ́n jọ máa ń ṣe fíìmù pẹ̀lú àwọn bàbá wa ọ̀yà ní ìlú. Bí nǹkan kan sì kò tí ẹ̀kọ́ tí yóò kọ́ lára bàbá nítorí pé wọ́n ṣe 62 years lónìí. Èmi fi ọdún kan ju 62 years tí wọ́n ṣe lọ. Ẹ wá wo bẹ́ẹ̀ náà sì mọ́ ń gbà wọ́n. Mo dúpẹ́ lọ́dọ̀ bàbá wa. Ògo tí ilé ti wà ní. Ògo tí ilé wa ní. Ògo ilé wa ní. Gómìnà, èyí tẹ́ wá sójú gómìnà, ẹ gbọ́dọ̀ sí dáadáa bíbá ilé yìí. Àátọ́jọ́ lọ́dọ̀ gómìnà. Ògo ilé wa, a gbọ́dọ̀ gbé owó tó tó kàn ká gbé fún ògo ilé wa. Orí kò sí ẹni tí ò kẹ́kọ̀ọ́ nínú fíìmù bàbá. Nífọ̀n gbà wọn lọ ta yòòsà. Alẹ́ kọ̀ọ̀kan bẹ̀. Ilé òsà yẹn dẹ̀ ní ẹ̀rí pé owó rẹ̀ ilé ìyá wa náà ti sọ lẹ́ẹ̀kan. Bàbá ìgbowó náà ló jẹ́ kí wọ́n rówó gbà lu yòòsà gbà náà. Pẹ̀lú ògo Ọlọ́run, kọmíṣánná ní mi lóòótọ́, wọ́n sáà lábẹ́ gómìnà wa. Ṣùgbọ́n lóòkọ̀ mi, lóòkọ̀ iléeṣẹ́ mi, Blue and White Hotel, àti lóòkọ̀ bọ̀dá mi Alhaji Tájú Alikalamu àti ilé apamẹ́dàdé àti ilé Alikalamu. Èmi ò fi ₦1 million bẹ̀rẹ̀ fún bàbá.
₦1 million.
Allahu Akbar.
Ẹ ní parẹ́.
Ẹ wá
Ẹ ní yọ lólúwa.
Ọlọ́run.
Ẹ ní ṣòfò.
Ẹ ní ṣòfò.
Bí wọ́n ti kọ́ síbi tí wọ́n fún mi lánàá nù.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá mi lánàá ó mà pé iṣẹ́ kí ó di sí àmúṣe yẹ.
Bẹ́ẹ̀ni. ₦1 million.
Kódà ìkànnì àwọn tó wà lójú àgbo àwọn tó wà mẹ́wàá mi lánàá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ $500 ló kó fún mi.
Bẹ́ẹ̀ni.
Alájà Mùsùlùmí Ṣadé, ìyàwó sẹ́nitọ́ Sàlámì. Tìmẹ́yìn wà bẹ́ẹ̀ lánàá. Tí bá tọ́jú ẹ̀fọ́ olówó náà.
Bẹ́ẹ̀ni.
Bàbá wọ́n ní kí n pè yín. My lord, wọ́n ní kí n pè yín. Tí aṣíwájú wa tọmọ ló bá fi 1 million kalẹ̀, aṣíwájú ń lọ 20 nù. Sẹfẹ̀rì. Bàbá wa ti aṣíwájú ẹ̀ máa bọ̀, my lord. Pẹ̀lú justice Kúnlé Adégbé ta. Ẹ tẹ̀lé wọn mami.
Bẹ́ẹ̀ni.
Lóde ẹ̀ ní takété àbàtà takété bí ẹni pé ògbódò tán kì í sí dájú.
Ẹni tẹ̀lé wọn.
Bàbá àwọn yìí ti bẹ̀ tipẹ́. Ìwà sọ́dún wúlẹ̀ yóò bá kọ́ máa kí bàbá. Èló náà gbé kalẹ̀ lónìí. Máa fọ microphone. Atọ́kùnrin lọ́pàá náà. Onídẹ̀rẹ́ yóò sà.
Sọ̀rọ̀ wà lẹ́nu ilẹ̀ gàdé mu. Bàbá ìbáwù mi kébì náà sọ̀rọ̀ bí kọmíṣánná ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí aṣíwájú Òṣogbo, ṣùgbọ́n àkọ́tà ti pè mí láti lẹ̀ wá, òun ni pé mọ̀ọ́nù là fi ṣe, a gbọ́dọ̀ pariwo gẹ́gẹ́ bí adájọ́. A ṣe nǹkan, ṣùgbọ́n kì í ṣe pé ká ṣe gbogbo ayé ó mọ̀.
Gẹ́gẹ́ bí adájọ́.
Gẹ́gẹ́ bí adájọ́ bàbá. Bàbá fi ránṣẹ́, àfi ránṣẹ́ bàbá.
Bàbá ṣe ti gbọ́. Mo sì jẹ́rìí wọn.
Gẹ́gẹ́ bí adájọ́ amòfin irúfin
Tó fẹ́ àti
àwọn ọmọ ẹ ti ṣe tèmi. Ẹnjìnà Arájí Kẹ́hìndé ara owó bẹ̀rẹ̀ rẹ̀ owó wà lọ́wọ́ rẹ̀ máa bọ̀, small but mighty, owó wà. Mo sọ pé lónìí nínú àti ó kọ ìtàn tó dáa sáyé bàbá Kẹ́jẹ́bú, ẹ wà nínú wọn lónìí. Ẹ ṣe àti bàbá ẹ fọ̀rọ̀ yín sọ́kàn ìjọ tó lọ pé yes, àwọn jẹ̀mọ́ rẹ̀ ní jáde bọ̀ àáfún ní báyìí máa ṣe àlẹ́ yóò fún wa ní 20 sí 30 million. Ẹ sàmì fún ni ẹnu àsọsọ kì í sọ̀rọ̀ dànù níta fẹ́kẹ́ jẹ́ láyé nù ọlọ́jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá ṣe àmì fún wọn.
Àmín.
Ẹ fún wa ní báyìí. Wọ́n gbìyànjú fún bàbá. Bàbá inú yóò dùn lónìí.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Mo kí gbogbo àwọn aṣíwájú tó ń jókòó sórí item.
Àtọ̀gbìn.
Mo kí bàbá wa ní mo kí í gan. Funny enough, second time tí máa rí bàbá sójú báyìí.
Ṣùgbọ́n
So, but the first time tí mo rí wọn àti wọ́n sí ọ̀dọ̀ tó ń invitation. Ọ̀rọ̀ tí Imam bàbá sọ, ó really touch me.
Ẹ farabalẹ̀ gbọ́ tí bàbá dáadáa yìí sọ.
Mo ti máa ń kékeré báyìí, mo wà tó ti máa ń wo bàbá wa dé mọ́mí ìlọ́lá yìí jẹ́.
Bẹ́ẹ̀ ni ìlànà yẹn.
Ọ̀ṣẹ́ rí age tí bàbá wà yìí, age tó máa jẹ oúnjẹ ọmọ. So donations wa ó máa pín sí ọ̀rọ̀ méjì. Tẹ́ bá ní gbogbo àwọn ọmọ mi kẹ́jẹ́bù ni wá, so kẹ́jẹ́bù dẹ̀ rí ṣe kó tí wọ́n ní nǹkan tí àbá ní sọ pé a máa ṣe ìgbòho tó ẹ̀. Bàbá, títí tí Ọlọ́run á fi pè é sí ọ̀dọ̀, every year máa fi 1 million.
1 1 million tọdún bá ti kojú ọdún tọ́lọ̀ òmìnir kẹyàwó ọkùnrin tó kọjá 100 táyì náà sì ní kú sáájú wọn. Every year yóò mú bàbá ní 1 1 million naira.
1 million every year. Fún maintenance.
Fún maintenance ara.
Every year ní 1 million.
Ṣe rí i pé ọmọkùnrin rí ẹ pé
Fún program Àti olóńgbò bá ilé ìlú, máa fún 1 million.
tá à ń ṣe lónìí. Lónìí gàgà ₦1 million lọ́dọọdún, 1 1 million naira. Ṣé ẹ rí báyìí? Ṣé ó ní wọ́n ní wáàsí ó tọ̀jì àwọn tààrà èèyàn ṣe máa dàgbà owó àdúrà nìkan ní ṣòfò kẹjẹkú tó ju ẹni tí ń sápá lọ nù. Ṣé ẹ rí pé ọ̀rọ̀ gidi nù pé lọ́dọọdún báyìí o, 1 million ti dé fún bàbá, 1 1 million lọ́dọọdún ẹ̀ẹ́kejì tó sì rí láyé orí ọkùnrin pété 1 1 million, iṣẹ́ ni wo.
Karamakumullah.
Now, bàbá bàbá Ismail bàbá máa sí fábùnmi tọ́ ọ̀nà Ajagunlá àṣẹ tí wọ́n sojú ọba wa olóhùn kúta kúta tì bákan náà ẹ bá kí bàbá tí ẹ bá délé ẹni àná wọn kí wọn. Nẹ́sìn báyìí ẹ̀tọ́ kúta máa pè bàbá wa Àràbà ẹlẹ́bùbá ẹ̀jẹ̀ rí nàmọ́ níwájú mi. Bàbá wọn lè máa bá àlú èkó ni lówó tí àwọn ọmọ wọn gbà fún yín. Àwọn gbà fún yín débẹ̀. Pé ẹ lè fún àwọn ní nǹkan. Kí ló dé alọ́kùnrin?
Mo lẹ́yìn kẹ́ sọ pé kábíyèsí ló sọ.
Bẹ́ẹ̀ ni, bàbá ẹlẹ́bùbá. Ha! Bàtẹ́ wà ní US aríyìn. Bàtẹ́ lọ sí Cuba aríyìn. Bàbá ẹ fún bàbá ní mẹ́kì àtàgà àgbàdé ẹ bá ń gbàgbà fún wọn. Àwọn elétò yìí kankan kó àkàrà ni kò sẹ́ni tó bá mi ṣiṣẹ́ lójú ibi tí mo jòkó yìí.
Ẹ ṣe.
Ẹ bá ń gbàgbà fún ọsẹ. Ẹ jòkó ní bàbá, ẹ jòkó, ẹ jòkó dáadáa.
Ẹ adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó mú wa rí ọjọ́ òní. Èmi náà èmi ò sínú àwọn olówó.
Bí bàbá wa gbé ti wà lèmi náà wà, ṣe mọ̀ pé bí wọ́n ti ń ṣe kóòtù àṣìpa, àwọn náà ń ṣe fún olókùn gbà náà.
A sọ̀rọ̀ dayọ̀.
Bí a ti jọba ọ̀gá dúró káàkiri lọ ṣépè, káàkiri lọ ìlú èbó lọ ṣe, Ọlọ́run ní kó kún kálukú láàyè rẹ̀. Gẹ́gẹ́ bí inú mi dùn fún àjọ̀dún tí bàbá wa ń ṣe lónìí. Tí mo bá ń pò ìlú èbó, kì í ṣe pé wọ́n ń kó dọ́là ń bẹ́ẹ̀. Iṣẹ́ là ń ṣe, iṣẹ́ náà Olódùmarè ó sì fi ìbùkún sí i. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí inú mi ṣe dùn sí àjọ̀dún tó ń ṣe, màá fi nǹkan ránṣẹ́ tí màá fi sínú àpò àsùnwọ̀n wọn, kì í ṣe léyìí tí màá sọ níbí. Mo dúpẹ́ púpọ̀, ẹ kú àjọ̀dún.
Bàbá ẹ nà sí pé ẹkú àgbà. Asdam Company.
Àwọn dà.
Àwọn dà.
Ó ti bọ̀. Oya oya oya.
Orúkọ tí wọ́n fún mi náà náà ni. Ìjọba yìí náà lọ. Àwọn dà. Ẹ̀yin ni. Ìlú rẹ̀ fún bàbá. Rárá. Ìlú rẹ̀ fún wa. Ìlú ₦500,000.
Allahu Akbar.
Ẹ̀ ní parẹ́.
Àmín. Ẹni parẹ́.
Iléeṣẹ́ yóò ní rọrùn.
Iléeṣẹ́ yóò ní rọrùn.
Kọmíṣánná gángan kọ́.
Azam.
Ẹ wá wò. Wọ́n ọ̀rẹ́ yín. Wọ́n ọ̀rẹ́ yín rárá.
Ẹ má bínú àkọ́rọ́ mi. Nígbà tọ́rọ̀ bá kàn mí máa sọ. Nígbà tí bá fẹ́ sọ máa sọ. Ẹ má bínú, ẹ ní pèmí jáde báyìí. Nígbà bá fẹ́ sọ̀rọ̀ bàbá wa dé máa sọ.
Ok, programu ti wà lọ́tọ̀.
Yóò jẹ́ kó ní méjì ẹ̀ ti sọ. Ṣùgbọ́n lágbára Ọlọ́run á gbádùn ètò.
Ẹ ṣètò dáadáa lónìí.
Ẹ̀yin náà lè ṣe, ẹ̀yin ẹ máa ń tẹ̀.
Ìlà àmọ́nítọ̀ mọ́ àtọ́gbẹ́ ẹ̀ máa wá mí. Ẹ mọ Yorùbá wọn ti ń darí ẹ̀ náà mọ̀ mí. N tí wọ́n sọ náà là á tẹ̀lé. Wọ́n sojú gómìnà nù. Ẹ̀tẹ́ wà dúrà yín.
Ìjà tẹ́wà dúrà wa.
Ó kọ tí wọ́n kọ sọ́wọ́ mi. Mo ti bá yẹn tú ẹ̀. Ẹ̀tẹ́ wà dúrà yín báyìí.
Ká tẹ́wà dúrà wa.
Bàbá Sálọ́fà, wọ́n náà ní mẹ́sẹ̀jì kábíyèsí ọlọ́fà. Ẹ̀ ti kábíyèsí ni. Gbàgbọ́ bọ́ọ̀lù dà. Ẹ̀wà láàyè máa bẹ fi sí ọlọ́fà ni.
Ok.
Ní orúkọ bàbá wa aláyélúwà ọba Muftau Mohammed Gbàdámọ́sí Olóyèdè Ajagunadé kìíní Òṣùwọ̀n ìkejì. Ẹ̀ṣá ní kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ̀ṣá ní kábíyèsí lẹ́ẹ̀kan sí o.
Kábíyèsí o.
Ẹ̀ṣá ní kábíyèsí lẹ́ẹ̀kan sí o.
Kábíyèsí o.
Wọ́n ní ká kí bàbá wa dé Alhaji Karim Adépọ̀jù pé ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, pé àṣírí wọn kò ní tú láéláé, Ọlọ́run ṣe àlékún okun, agbára, owó, ọlá, ẹ̀mí gígùn, pàtàkì jùlọ àlàáfíà, Ọlọ́run túbọ̀ ṣe fún wọn. Pé wọ́n sì máa rí dùnú látara gbogbo tó ti ara wọn jáde. Pé bí wọ́n ṣe múnú àwọn èèyàn dùn, ọlọ́pọ̀ ní ìbànújẹ́ àbí kò sí ìgbésí ayé wọn. Àwọn ní ó wu àwọn káwọn kankan wá sí ibi táwa yìí lé, ṣùgbọ́n Ọlọ́run kádàrá káwọn owó lọ ìrìn àjò ráńpẹ́ ni wọ́n fi rán àwa olóyè mẹ́ta wá káwa sojú wọn bá wa ní. Wọn ní gẹ́gẹ́ bí owó àdúrà, àwọn fún bàbá ní ₦200,000 cash. Nígbà táwọn bá ti rìn àjò dé pẹ̀lú ògbó náà, gbogbo nǹkan mìíràn tó bá tún yẹ káwọn ṣe, àwọn ò máa ṣe.
Ẹ̀rọ ẹ̀rí ọlẹ́ lọ́lọ́fà bí ojú agbo ṣe wà, bàbá ó ti gbọ́ pẹ̀lú bóyá tí a máa ń wà láì báyìí.
Bẹ́ẹ̀ni.
Sẹ́ni kámẹ́rà yìí sẹ́wọ̀n lọ́wọ́ wọn yìí, kámẹ́rà palace lọ́wọ́ Gbogbo tá à ń ṣe lọ́wọ́ ní sìn bàbá wọn ló èbó lọ́wọ́ bá tí a bá ti lọ́kùnrin ọlọ́fà lójú o.
Bẹ́ẹ̀ni.
Tó bàbá náà ti ìwé tí a fi kalẹ̀.
200,000 ká.
Bàbá ti dé eléyìí wọn ní kẹ́kẹ́ tó mímọ́ ní.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Tí a bá ti dé tí a ti wọ láìpẹ́ ní sẹ́sìn gómìnà sọ̀rọ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti máa ń tó gbé kalẹ̀ báwọn. Bọ́lá wọn ti di ṣe náà nù.
Mashallah.
Ẹ fẹ́ kó máa lè bàbá. Àkùbá tí a fún bàbá. Commissioner for budget. Àwọn dà. Ṣùgbọ́n ìlànà ní ìgbè wọ́n tẹ́ ló ti tó.
Gẹ́gẹ́ bí bàbá.
Ọ̀wá ni ta ló sẹ̀ dé. Wọ́n máa kúrọ́. Bàbá ìgòkè wá jèrè ẹ̀rọ kéèyàn máa ń tẹ̀ lófin. Èyàn kò bí kọmíṣánná. Bọ́jẹ̀tì sí ni. Ẹgbẹ́ yìí náà wọ́n lọ bọ́jẹ̀tì.
Ẹnìkan ló máa fún 1 million lọ́dọọdún. Àbí ẹ̀kọ́ ni? Ọ̀rọ̀ ńlá ni. Èló la gbé kalẹ̀? Wọn náà lọ àwọn àbá yín bàbá. Ẹ máa láyọ̀ láyà. Ìjọba bẹ̀rù ìjọba. Ìjọba gẹ́gẹ́ bẹ̀rù ìjọba. Ẹ̀jẹ̀ àtẹ́wà àdúrà bí mo ṣe sọ. Èyí láti kálọ̀ mẹ́mú àdúrà wa.
Ẹjẹ́ àtẹ́wà àdúrà wa.
Ẹ̀sùn wá sí tájú ní àkàrà o. Gbogbo fámìlì ẹ̀dẹ́ mú wá.
Bẹ́ẹ̀ni.
Owó rẹ̀ yín lọ.
Kọmíṣánná.
Kọmíṣánná tó ń sojú gọ́ọ̀nà. Àwọn ni wọ́n sọ̀rọ̀ ló kọ gómìnà.
Bẹ́ẹ̀ni. Owó àdúrà.
Yàyà. Àwọn ni wọ́n sọ̀rọ̀. Ẹ̀yin tí bàbá wa dé ní ẹ máa bá wà dúrà bọ̀.
Ẹ mọ bàbá wa ní rí.
Ilé àfáà nílé wọn, ìmáàmù ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àwọn adé máa wé láwà nínú fíìmù. Wọ́n tún wọ àbáyà àtàlùkímbà nígbà míì. Wọ́n gbogbo lé wọn jáde ni.
Bilali da ọ̀rẹ́ àlejò àbísẹ́ lóbi. Owó àdúrà.
Ní ẹ mú àdúrà yín wá. Ìmọ̀ káríkálà mọ̀.
Bẹ́ẹ̀ni. Wọn ò fún kọ́ lọ́wọ́ bàbá wọ́n sì ìmọ̀mọ́ àgbà.
Òkú ọmọ yín wálé lónìí. Ọlọ́mọ ti gbókùn wọn wálé.
Àmín. Ọ̀ya.
Àwọn tí dáná sí bàbá tiẹ̀. Bàbá tó bí ẹ gẹ́gẹ́.
Ta ló kú bẹ́ẹ̀? Owó àdúrà bàbá.
Adébárí. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ẹgbẹ́ sọ pé ṣéwù. Ṣéwù. Alhamdulillah. Lódìdí bíi wákàtí kan, a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó nítumọ̀. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé ẹni ńlá ní í ṣe oní ńlá. Oníwàásí àgbáyé náà gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀ nírú ìjókòó báyìí. A dúpẹ́ wípé a pe bàbá wa ìmáàmù àgbà Ọ̀fà, wọ́n sì jẹ́ wa. Ní kété tí a bá ti take pictures tí à ń take lọ́wọ́lọ́wọ́ yìí tán, officially, a ṣe àfihàn bàbá olóòní of òní.
Bẹ́ẹ̀ni, oní nǹkan nu.
Lẹ́yìn ẹ̀, a ṣe àfihàn àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn.